Dádì mi, dádì mi, ó mà ti gbàgbóró kan.
Kí ni?
Ológo lọmọ mi, season 1, record àdúrà alágbára ńlá, kò sí mọ̀nì fún ẹ̀yin òbí, fún ìràpadà ọjọ́ iwájú àwọn ọmọ.
Mú wá, jẹ́ kí n wò ó. Ológo lọmọ mi, jẹ́ kí á pariwo rẹ̀ fáyé. Ẹ mà kú ìkàlẹ̀ níbẹ̀ yẹn o, gbogbo ẹ̀yin abiyamọ. Ògo ọmọ yín ò ní ṣòfò dànù. Ẹni ẹlẹ́ni ò ní gbàṣe yín ṣe lórí ọmọ. Ẹ ò ní kú fìrìfìrì parasìnràsìn báwọn jíjó ìbànújẹ́ lórí àwọn ògo tí Ọlọ́run fi ta yín lọ́rẹ. Rẹ́kọ̀dù alágbára ńlá kan ni mo ní kí n introduce ẹ̀ sí yín. Ológo ni ọmọ mi. Àlágbá yamuyamu àdúrà pọ́nbélé látòrí ìtẹ́ mímọ́. Ológo ni ọmọ mi. Láti ọwọ́ wòlíì àgbáyé ni Prophet Michael Adéfisóyè, tí gbogbo èèyàn ń pè ní Bàbá Aládùúrà. Ó jáde síta mìlú tìtìtì. Sọ́rùkútù wọ̀wọ̀wọ̀ dá jìnnìjìnnì bógún òkùnkùn. Wìtìwìtì ló ń tà ní gbogbo ilẹ̀ kílẹ̀. Gbogbo abiyamọ tó ń wá ògo ọjọ́ ọ̀la rere fọ́mọ, ẹ lọ́ọ́ ra ti yín o. Rẹ́kọ̀dù yìí ti lágbára jù. Bí ẹ bá ti ń gbọ́ nínú ilé, nínú ọkọ̀, nínú oko, níbi iṣẹ́ àti níbikíbi, ìyanu yóò mọ ṣẹlẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀.
Ah, Àkànjí, ibi ló wà níwọ tí ìyá rẹ lóyún rẹ ń gbà náà tí wọ́n sọ pé ọmọ ológo ni ẹ́, ó mà ṣe o.
Ẹ kí ló wá fẹ́ fa gbogbo rádàdà yẹn náà? Èwo èwo lẹ́kún àròsì? Eléyìí tí mò ń lò yìí, wọ́n sọ pé kò sí ògo ni àbí ògo kankan lélẹ̀, àbí kí ló ṣe màmá náà? Àwọn ẹja pàjọ. Ó mà ṣe o. Ẹ wò ó bí ayé àti ogun òkùnkùn ṣe ń fi ògo ọmọ ológo ṣòfò. Ẹ wò ó bí alágbára ọmọ ṣe ń ṣẹrú. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀. Ẹ ra rẹ́kọ̀dù Ológo ni ọmọ mi season 1, kí ẹ gba ògo ọmọ yín padà lẹ́sẹ̀kẹsẹ̀. Pẹ̀lú ọ̀kan ọ̀jọ̀kan àdúrà tó ń mi ogun àfògóṣòfò tí gbòǹgbò tí gbòǹgbò. Ológo ni ọmọ mi. Ilé-iṣẹ́ Darasec Films and Music Marketing, number 9 Anjorin Street, off Araromi Street, Oṣòdì, Lagos ló ń pè ló ń tà káàkiri gbogbo àgbáyé. Ẹ sì tún lè ríra ní Golden Point Music, Alaba International Market, Ọjọ́, Alaba, Lagos, Mama Ayo Films, Gate, Ìbàdàn, Ọmọjúra Music and Films, Bàbá Ìjẹ̀bú Plaza, Alaba International Market, LA Music, Moyọ̀sọ́rẹ́, TD Market, Bọ́ládé, Oṣòdì, Lagos, Hallelujah Record, at the back of World Oil, Iwo Road, Ìbàdàn, Ìyá Àríyá Music, Òṣogbo, Mike Music and Record International Limited, Agẹdẹgúdú Lane, Oṣòdì, Lagos, Olúfúnmiláyọ̀ Music, Ìlọrin, Bowen International Music, Ilé-Ifẹ̀, Ọ̀ṣun State àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ tún lè kàn sí wa ní daraseke@gmail.com tàbí kí ẹ pè wá 08034628479 tàbí 08022035389. Ológo ni ọmọ mi season 1 láti ọwọ́ wòlíì Adébísóyè Michael, Bàbá Aládùúà. Gbogbo ẹ̀yin òbí ọmọ ológo, ẹ lọ́ọ́ ra ti